A kú dédé ìwòyí ẹ̀yin èèyàn wa. Àsìkò àsìkò yìí, àdúrà wa ó gbà, ọkàn wa yóò balẹ̀, a ní fàìsàn lògbà. Ẹ̀kọ́ tàárọ̀ yìí yóò jẹ́ àǹfààní fún àwọn tí wọ́n ní àìsàn kíndìnrín tí olóyìnbó ń pè ní kidney. Nǹkan mẹ́ta ni kẹ́ ẹ lọ wá. Ohun alákọ̀ọ́kọ́ tẹ́ lọ wá, ẹ lọ wá garlic, garlic tí oní Yorùbá ń pè ní àlùbọ́sà áyù. Ẹlẹ́ẹ̀kejì, ẹ lọ wá ginger tí wọ́n ń pè ní Yorùbá ń pè ní atalẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni kẹ́ ẹ lọ wá carrot, gbogbo wa la mọ̀ carrot tí àwọn Haúsá máa ń kiri wọn. Tá bá ti wá rí àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, á wá gún papọ̀, á gún papọ̀ dáadáa, á gún papọ̀ dáadáa, á gún papọ̀ dáadáa. Tá bá ti gún papọ̀, á wá wá oyin ìgàn, ojúdá oyin ìgàn, original honey, I mean natural pure honey. Á wá pò papọ̀, á pò papọ̀. Tá bá ti pò papọ̀, síbí kan péré ni ẹ máa lò láàárọ̀. Ẹ máa lò títí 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 tẹ́ fi rí àyípadà pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run. Tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀, yóò sì jẹ́ bẹ́ẹ̀. Àwọn nǹkan tá a sọ yẹn, lọ síbẹ̀ o, àdúrà ó gbà o. Ẹ má gbàgbé láti share fídíò yìí, ẹ share rẹ̀, kẹ́ dẹ̀ like, ẹ comment láti béèrè nǹkan tó bá rú yín lójú. Ẹ̀yin tẹ́ bá láǹfààní, tẹ́ bá fẹ́ pè mí àbí tẹ́ bá bá mi sọ̀rọ̀, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ní orí 08130574757. Lẹ́ẹ̀kan sí, 08130574757. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, màá dá yín lóhùn. Ní tí mo bá mọ̀ nípa nǹkan tẹ́ bá bi mí, màá dá yín lóhùn. Tí mi ò bá mọ̀, mi ní sọ, torí pé Ọlọ́run ọba nìkan ló mọ̀ jù, èèyàn ò sì mọ̀ tán. Kò sẹ́ni tó mọ̀ tán o. Àdúrà wa ó gbà o, á ní ìpàdé ayọ̀.